Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí ẹ̀ ṣe dáadáa la bá lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́ lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ni o? Gbogbo wa tá à ń rò pé òkè eléyìí tí àwọn ìjọba Amẹ́ríkà tí wọ́n wọlé, kò yé yín, tá à ń wò pé eléyìí táwọn ìjọba Amẹ́ríkà ti wọlé tán, pé àwọn ará bíi pé ìwà wọn àti ìṣe tí wọ́n fi ń pa àwọn ènìyàn ó máa dínkù. Irọ́ ni o. Àwọn ará bíi wọ́n tún wọlé. In fact, nísìnyí gan-an ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn Kristẹni. Nǹkan tó dẹ̀ ń sọ sí ni wípé bó ṣe ń lọ yìí, báwọn ṣe fẹ́ ṣe kárí lérè. Ìwọ tó bá lọ rò pé ẹ ṣe bí kò délẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Plateau North lọ́yìí tí ń ṣe gbogbo yẹn, irọ́ ni o. Irọ́ ni. Ibo là ń lọ gangan náà lórí ọ̀rọ̀ yìí? Gbogbo wa náà la ti mọ̀ wípé àwọn ìjọba tá a ní, wọ́n máa ní pé à ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn òríṣẹ́ kankan tí wọ́n ń ṣe o. Nítorí pé láìpẹ́ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn agbésùmọ̀mí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa èèyàn 12. Wọ́n wọnú abúlé, wọ́n dẹ̀ pa wọ́n bí ẹran, wọ́n pa wọ́n pakúpa. Àwọn ọmọ ìlú wọ́n ti jáde tán. Wọ́n ní ó ti wá dójú ẹ̀ báyìí pa ti wá rí wípé ìjọba ọ̀ràn wa. Wọ́n ní a ti rí báyìí wípé ìjọba ò rí tiwa rò, àwa la máa gbára wa. Gẹ́gẹ́ báwa náà ti ṣe ń pariwo, tá à ń pariwo "No going back, Oòduà Nation, no going back", táwọn kan rò bí eré pa ni. Wọ́n ní ẹnì kan ló mọ̀. Ọ̀gbẹ́ni tẹ́ ń wò yìí, òun náà lẹ̀ ń rí tó ń pariwo yìí. Ah, ó mà ṣe o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pa gbogbo àwọn ẹbí ẹ̀, wọ́n pa àwọn ará ẹ̀. In fact, ṣé ẹ rí bàbá àgbàlagbà yìí? Ó mà ṣe o. Ṣé ẹ rí bàbá àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí? Ó mà ṣe o. Kí lẹ fẹ́ káwọn ará bẹ́ẹ̀, kí ni ẹ fẹ́ kí wọ́n ṣe? Níbo lẹ tún fẹ́ kán sá gbà? Ṣé àwọn tó yẹ pé ibẹ̀ ni wọ́n ti gbé gbogbo ìgbésí ayé wọn, ẹ wá ní kán máa sá kiri? Níbo lẹ fẹ́ sá lọ? Wọ́n jáde, wọ́n ní pé lọ́wọ́ yìí, since tó ti jẹ́ wípé àwọn ará bíi wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa wọ́n, àwọn èèyàn wọn ní ìpakúpa, tó tún jẹ́ wípé wọ́n ní pé tó bá ti di Christmas, pa àwọn tó ń padà bọ̀. Ó mà ṣe o. Tó bá ti di Christmas, àwọn ń padà bọ̀, àwọn máa pa dẹ́ndẹ́. Kò má rí báyìí látijọ́ yìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò má rí báyìí. Ẹ pín orílẹ̀-èdè, kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀. Àwọn tí wọ́n ń pa èèyàn ẹlẹ́ran ara ni wọ́n o. Ó mà ṣe o. Èèyàn ẹlẹ́ran ara ni àwọn tí ẹ rí tí wọ́n ń pa yìí o. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ìlú ti ní pé ó ti wá dójú ẹ̀ báyìí pé in fact, pé since tó ti jẹ́ pé ìjọba ò ready àti ṣe anything, àwọn máa ya wọ̀lú. Tán bá máa pa àwọn tán, kán pa àwọn tán. After all, pípa náà ni pípa. Spying is spying. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pariwo. Ṣùgbọ́n ṣó yẹ kó máa lọ báyìí nílùú tó lọ́ba tó níjòyè? Kí ló dé tó fi jẹ́ pé àwọn gómìnà ìlú yìí, ìpínlẹ̀ Plateau rèé o, Barkin Ladi Local Government Area, gbogbo ala ti ń gbọ́ gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ ní agbègbè yẹn, ní ìlú yẹn, tí wọ́n kàn ń pa àwọn Kristẹni nípakúpa. Àwọn èèyàn ẹlẹ́ran ara lè o. Ìdí tí wọ́n ti dọ́dọ̀ tiẹ̀ tó ń wò pé ṣùgbọ́n àwọn ara wọn ló ń irọ́ ni o. Gbogbo àná là ń rí pé wọ́n ti ń wọ àdúgbò díẹ̀díẹ̀. Gbogbo wa la rí bọ́n ṣe wọ ìpínlẹ̀ Kwara. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo wa à ń pariwo. Ṣé ní gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, tá à ń pariwo yìí, irọ́ ni wọ́n ń gbọ́ o, wọ́n ń gbọ́. Lẹ́yìn tí mo rí ibi tí àwọn fídíò wa tó ń share dé, èmi gan wò pé ẹ sọ àwọn èèyàn ń share iṣẹ́ yìí, àwọn èèyàn wọ́n ń share àwọn iṣẹ́ yìí, iṣẹ́ yìí ń lọ gidi ni o. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ẹ lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìlú yìí wọ́n ti pariwo pé àwọn ti jáde tán, pé àwọn máa jáde tán, pé àwọn ò tiẹ̀ wá ní máa sùn mọ́. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Táwọn agbésùnmọ̀mí tán tún lẹ́nu, tán tún sọ, tán tún lérí fáwọn èèyàn wípé ẹ wo, ọjọ́ Kérésìmesì a máa pa púpọ̀ nínú yín. Àwọn kan ní pé à ṣé kí ló dé tán yìí tán sì wà nílùú yẹn? Ẹ̀yin tẹ́ mọ̀ pé orúkọ báyìí ṣẹlẹ̀, ẹ sá kúrò nílùú. Ibi tí wọ́n ń sá lọ, ṣe mọ nǹkan tó máa tún ṣẹlẹ̀ ńbẹ̀? Àbí ṣé torí wọn ò tí ì dọ́dọ̀ tiwọ́ ẹ kọ́ má bàa lè dọ́dọ̀ tàwa làwa ṣe ń pariwo, ta fi ń sọ síta kí ìjọba tètè wá nǹkan ṣe. In fact, ó ti wá fi hàn wípé ìjọba gan fúnra wọn, wọ́n wò pé ó ti sú àwọn, pé àwọn ti gbìyànjú tó. Àbẹ́ẹ̀rí nǹkan bí Ìjọba ń wò pé àwọn náà ti gbìyànjú tó, ṣùgbọ́n ṣé yẹ kó máa lọ báyìí? Ṣé yẹ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Wọ́n ti ń pariwo síta pé ẹ wo ìjọba, àti wá rí báyìí pé ẹ̀rí tiwa rò, ẹ̀rí tiwa rò, pé ó ti wá di wípé ká kúkú máa gbèjà ara wa. Gbogbo ọmọ ìlú, àfi kí a máa ká máa gbàdúrà ní o, nítorí pé àwọn ará bíi àmọ́ nǹkan tí wọ́n ń wá, ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé Elédùmarè ju gbogbo wọn lọ. Ṣèbí láìpẹ́ ni Gumi ní pé tẹ́ ẹ̀ bá pa wọ́n, wọn ò ní pa yín. Ṣé àwọn tí ẹ̀ ń pa yìí, ṣé àwọn eléyìí wọ́n bá yín jà ni? Tẹ́ bá mọ̀ pé àwọn ìjọba wọ́n ń ṣe yín ní nǹkan tí ẹ fẹ́, ẹ lọ kojú ìjọba. Èwo ni kẹ́ wá máa kojú àwọn ọmọ ìlú? Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Kí lẹ ọmọ ìlú ṣe fún yín? Ah, ó mà ga o. Ẹ tẹ́ bá ti mọ̀ pé òkè àwọn ìjọba ni wọ́n ṣẹ̀yìn, ẹ lọ bá wọn. Gumi ń pariwo pé àwọn ọmọ àwọn bandits tẹ́ ẹ rí yìí pé wọn ò ráyè, pé wọ́n fẹ́ gba ìjọba o, pé ìjọba ló ń pa wọ́n. Ṣé ẹ ń ríṣẹ́? Ojoojúmọ́ dẹ̀ ló ń pa àwọn èèyàn ní ìpakúpa. Àwọn eléyìí, ṣé ilé ayé ọ̀tọ̀ làwọn ilé náà wà ni? Àbí ṣé kò ṣe ní Nàìjíríà yìí kan náà tí gbogbo wa wà yìí, tá dẹ̀ ń pariwo pé ẹ pọ́n orílẹ̀-èdè yìí kí àlàáfíà lè jọba? Kí ni ìjọba yìí ń dúró dè? Àwọn ìjọba Amẹ́ríkà ti pariwo títí. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè dá kinní yìí ṣe, ẹ jẹ́ kí á ràn yín lọ́wọ́ pẹ̀lú gbogbo nǹkan táwa tiẹ̀ ń rí. Ó tẹ̀ ti fi hàn wípé wọn ò lè dá ṣe ná. Bẹ́ẹ̀ ni, ó lè ti fi hàn pé ìjọba Nàìjíríà wọn ò lè dá ṣe, ṣùgbọ́n kí ló wá dé tẹ́ ẹ lè gbé ìgbéraga yín, kẹ́ fawọ́ aṣọ yín wálẹ̀, kí wọ́n mọ ibi tí egbò wà lára yín? Ó mà ṣe o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Ìdí táwa fi ń pariwo rè pé Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìlú ti jáde tán. Ìwọ tó bá rò pé àwọn ò tí ì dé ọ̀dọ̀ tiẹ̀, àwọn tó ń dé yìí, àwọn èèyàn bíi tèmi àti ẹ ni wọ́n. Láì ṣẹran, ẹ dẹ̀ máa yìn wọ́n bọ́n, ẹ máa ṣá wọn ládàá tẹ́mi máa fi bọ́ lára wọn. Kí náà ṣe? Kí ni wọ́n ṣe fún yín? Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Ẹ máa pariwo wọn síta. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Ẹ bí wọ́n fẹ́ o, ẹ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Olóyè Sunday Igboho, ó gbọ́dọ̀ wọlé padà tán. Ó máa wọlé padà tán tá à ń pariwo. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, nítorí pé àwa ẹ̀mí èèyàn ó jẹ wá lógún lẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí èèyàn ó jẹ wá lógún. Èwo ni kán máa pa àwọn èèyàn ní ojoojúmọ́? Àwọn èèyàn 12 ni wọ́n tún pa ìtàn tún nípa àwọn padà bọ̀ wá pa wọ́n sí. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wa, àní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámà bọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.